Gbajúgbajà agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France Paul Pogba ni ó ti ṣe àlàyé ohun tójú rẹ̀ rí lásìkò tí wọ́n fi òfin dè é lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Paul Pogba sọ di mímọ̀ wípé ìyàwó òun kọ òun sílẹ̀ lásìkò tí wọ́n fi òfin dè é lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní òun rí nígbà náà wípé nítorí owó àti gbajúmọ̀ òun ló fi wà pẹ̀lú òun. Ó ní nígbà tí wọ́n fi òfin dè òun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gbogbo nǹkan nínú ayé òun yí padà, gbajúmọ̀ lọ, àwọn èèyàn pòórá láyìíká òun, wọ́n jìnnà sí òun, òun ò wúlò mọ́ fún ẹnikẹ́ni láti ìgbà náà. Ṣùgbọ́n ohun tó ṣe àtúpalẹ̀ òun kì í ṣe àwọn olólùfẹ́, àwọn ọ̀rẹ́ òun tí wọ́n fi òun sílẹ̀ lásìkò náà. Ìyàwó òun gangan tó fi òun sílẹ̀ ni ó dùn òun púpọ̀ púpọ̀, ẹni tí òun rò wípé yóò dúró ti òun. Ó ní ojú ọgbẹ́ náà ṣì wà ní ọkàn òun di àkókò yìí, ṣùgbọ́n bóyá nǹkan tí òun nílò nìyẹn lásìkò yẹn láti kẹ́kọ̀ọ́ kan tàbí ìkejì. Ó lè dùn òun, ṣùgbọ́n ó ti gbé òun débi tí ó lápẹẹrẹ lásìkò yìí, ó ti jí òun, òun ti ní àlàáfíà lásìkò yìí nítorí gbogbo àwọn ariwo náà ó ti lọ. Kò sí ọ̀rẹ́ ayédèrú mọ́, òun nìkan ni òun ń dá rìnrìn àjò yìí, ó sì dà bẹ́ẹ̀, òun ti ní okun àti agbára nínú dídákẹ́ rọ́rọ́.